Gbajúgbajà obìnrin olóṣèlú ni tí ó tún jẹ́ olóṣèlú tó ń ṣojú àárín gbùngbùn ìpínlẹ̀ Kogi nílé ìgbìmọ̀ asòfin àgbà làbújá, ìyẹn the senator representing Kogi Central in the National Assembly in the upper chamber, Senator Natasha Akpoti-Uduaghan, ó mà ti tú àṣírí, ó ti tú àṣírí ìgbésẹ̀ tí Tinubu gbé lórí ìjà tó ń ṣẹlẹ̀ láàrin òun àti ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin àgbà làbújá, Senator Godswill Akpabio, tí Akpoti, ìyún Natasha Akpoti-Uduaghan, tó sì tú àṣírí lórí bí wọ́n ilé ẹjọ́ bó ṣe jàre nílé ẹjọ́ lọ́sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, tí ilé ẹjọ́ tí wọ́n padà da àwọn ẹjọ́ tíjọba àpapọ̀ tí wọ́n ń bá Natasha tí wọ́n bá ṣe tí wọ́n padà dànù. Ẹ rántí pé ọdún tó kọjá jẹ́ ọdún mánigbàgbé fún Natasha, nítorí ọdún náà ní ìjà burúkú ṣẹlẹ̀ láàrin wọn àti ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin àgbà làbújá, Senator Godswill Akpabio. Ọ̀rọ̀ lórí àga àjókòó à ń jókòó síbí àjókòó sọ́hùn ló kọ́kọ́ di wàhálà láàrin Senator Natasha àti Senator Akpabio kí olójúsì tó ṣẹ. Níṣẹ́ ni Natasha ti fẹ̀sùn burúkú kan Akpabio pé nítorí pé òun ò gbèdì sílẹ̀ fún un láti bá òun sùn, tí òun ò jẹ́ káwọn jọ máa ní ìfẹ́ kọ̀kọ̀, inú máa jẹ́ kí Akpabio kó máa gbógun ti òun, tó sì jẹ́ kó di mọ̀ wípé òun ní ẹ̀rí lọ́wọ́, nítorí pé lásìkò kan tí Akpabio tí ó ṣí ilé ẹ̀ tó ń lọ bá òun àtọkọ òun táwọn lọ bá ṣí ilé ọ̀hún, ìní Akpabio ló tó ń fọgbọ́n bóun sọ̀rọ̀ bí àwọn yóò ṣe máa fẹ́ra wọn táwọn yóò máa kúnná fúnra wọn. Ọ̀rọ̀ yìí ni Akpabio rí gẹ́gẹ́ bí ìbanilórúkọ jẹ́ tó gbé Natasha lọ ilé ẹjọ́. Bẹ́ẹ̀ ni wọ́n lé Natasha fún bí oṣù 6 nílé ìgbìmọ̀ asòfin àgbà làbújá lọ́dún tó kọjá. Yàtọ̀ sí ẹjọ́ tí Sẹ́nitọ̀ Akpabio tó pe Natasha gẹ́gẹ́ bí ẹ̀sùn ìbanilórúkọ jẹ́, níṣẹ́ níjọba àpapọ̀ fúnra wọn náà ní làwọn náà gbé Natasha lọ sí ilé ẹjọ́ fún ẹ̀sùn ìbanilórúkọ jẹ́, nítorí pé wọ́n ní ó fẹ́ ba orúkọ Nàìjíríà àti ìjọba Nàìjíríà, ó fẹ́ bà á jẹ́. Bó tiẹ̀ jẹ́ pé Akpabio ti kéde pé òun ti gbé ẹjọ́ náà kúrò nílé ẹjọ́ nígbà tóun gbọ́ ìwàásù lásìkò pọ̀pọ̀ ṣiṣẹ́ ọdún tuntun pé káwọn máa forí jì ara àwọn, tó sì nítorí ẹ̀ lòun ṣe gbé ẹjọ́ kúrò nílé ẹjọ́. Ṣùgbọ́n lọ́jọ́bọ̀ tí í ṣe Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá ní ilé ẹjọ́ da ẹjọ́ tí ìjọba àpapọ̀ tí wọ́n pe Natasha ìní wọn dànù. Nígbà tí Natasha sì ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára Facebook ẹ̀ ló ti jẹ́ kó dùnmọ̀ pé òun dúpẹ́ o lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní lẹ́yìn ìgbà tí Tinubu gbóòótọ́ ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin òun àti Akpabio àti lórí ọ̀rọ̀ náà, ó lóun ló pàṣẹ fún àwọn ìjọba àpapọ̀ abẹ́ pé kán lọ gbé ẹjọ́ náà kúrò ní ilé ẹjọ́, tó sì ní kì í ṣe nítorí pé Akpabio lòun ò ṣẹjọ́ mọ́ná ṣe dóun láre o. Ó ní láti ọjọ́ 12 oṣù kejìlá ọdún tó kọjá, the 12th of December 2025, ìní àwọn ìjọba àpapọ̀ náà ti gbẹ́jọ́ kù ní ẹjọ́ tán láwọn ò ṣe ẹjọ́ mọ́, tó sì ní kò ní nǹkan kan ṣe pẹ̀lú Akpabio rárá àti rárá.